Àkójúmọ́, àkójúmọ́, àkójúmọ́ mọ́ o. Ojúmọ́ ire ló mọ́ gbogbo ẹ̀yin Koiki Media fans káàkiri gbogbo àgbáláyé lénìí o. Èní ọjọ́ ìṣẹ́gun, àṣẹ́gun ayé o, àṣẹ́gun àwọn ẹni ibi, àṣẹ́gun ọ̀tá. Èní ní on the 21st October year 2025. Koiki Media will bring the work closer to your doorstep. A ní ká kàn fi wọn gbogbo àwa tí a ní ọmọ sí ìlú òyìnbó, torí ìgbà tí a bá dé inú ìlú tiwa náà, kó má di pé àwọn ọmọ wa kán má máa béèrè pé kí leléyìí. Eléyìí tí a gbé dání ni wọ́n ń pè ní òsùn. Òsùn ni wọ́n ń pè ní èdè tiwa níbí báyìí. Ní state tiyín, mi ò mọ nǹkan tí wọ́n máa ń pè. Ó máa ń wù jáde láti inú ilẹ̀ ni. Bóyá wáyé wọ́n máa fi ń sebẹ̀. Wọ́n máa ń gé kéékèèké, kéékèèké sínú ọbẹ̀ ni. Tí ẹ bá gé sí inú ọbẹ̀, ẹ bá ń gbọ́ ó pọ̀ sọ̀lọ̀. Ọbẹ̀ wa dùn, àjàjà kó tún wá jẹ́ ọbẹ̀ ẹ̀gúsí. Kẹ́ tó wá kó sínú ẹ̀gúsí, kẹ́ wá fi ẹ̀fọ́ úgú tàbí rọ̀rọ̀wọ́ kẹ́ fi sí. Káì! Ẹ bá gbọ́, ata tó iyọ̀ dùn, òun ni wọ́n ń pè bẹ́ẹ̀. Láti bí ọ̀sẹ̀ bí méjì báyìí la ti ń rí nínú oko wa, tí ó dẹ̀ jẹ́ pé òun ni a fi ń sebẹ̀ láti bí ọ̀sẹ̀ bí méjì báyìí. Ara nǹkan tá à ń sọ nìyí, ara àwọn nǹkan tí Ọlọ́run ọba tó dá sí orí ilẹ̀ Oòduà nìyẹn. Òun la fi ń sọ fún àwọn ìran ọmọ aládé, kẹ́ jẹ́ ká mọ iyì ohun tí Adẹ́dà tó pèsè fún wa. Ká mọ ohun tí Adẹ́dà tó pèsè fún wa. Nítorí pé nǹkan tí ẹ̀ ń wò lọ́wọ́ mi kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀. Even àwọn tó wà nílé gan kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀. Àìmọye àwọn tí ò mọ̀, àwọn tí ò mọ̀ gan ló pọ̀ jù. Torí pé àwọn tí à ń bí nowadays, ẹni tí ò tiẹ̀ lọ oko, ṣé òun ló fẹ́ mọ nǹkan tó ń pè ní òsùn? Ká tó wá sọ ẹni tó wà ní ìlú òyìnbó. So eléyìí ni wọ́n ń pè ní òsùn, òsùn òkìtì. Ata tó iyọ̀ dùn ni o. So ẹ jẹ́ ká tún sọ̀rọ̀ nípa ẹ̀rí àwọn ewédú wa náà. Ẹ̀wà, ẹ̀gẹ́, development lọ bí o. Koiki Media will bring the work closer to your doorstep. Àwọn ewédú náà ní tẹ́ ń wò yìí o. Ewédú náà sì ni gbogbo àwọn eléyìí o. Ewédú ni o. Gẹ́gẹ́ bá ṣe máa fi ń wọ̀nyí. Ewédú ni tó lọ bì báyìí o. Kódà tí a bá fẹ́ tà gan, àyè gbà wá, ṣùgbọ́n nínú ilé èèyàn fẹ́ tà. Ẹ rí. Tí a bá ti rí jẹ, àbùṣe bùṣe o, àbùṣe ti bùṣe o. Gbogbo àwọn ilé kì í ṣe ewé lásán o, ewédú ni o, gbogbo ẹ̀ tẹ́ ẹ wò, ewédú ni. Ẹ rí bó ṣe ń lọ. Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Today be the 21st of October year 2025. This is Koiki Media Farm. We are reporting from Koiki Media Farm.
Koiki Media Farm. Koiki Media bring the work closer to your doorstep. So finally, finally, eléyìí ni wọ́n ń pè ní pawpaw. Mọ̀ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa la máa mọ̀. This is pawpaw from Koiki Media Farm. So ẹ má gbàgbé òsùn, ẹ jẹ́ ká fi wọn àwọn ọmọ wa. Gbogbo àwa tá bá wà ní diaspora tí a bá rí, ẹ jẹ́ ká fi wọn àwọn ọmọ wa. Ká sọ bó ṣe ń.